Gbajúgbajà òṣèré tíátà Yorùbá ní Wùmí Àjíbóyè tó fẹ́ gbajúmọ̀ òṣèré tíátà tó fìlú Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn ṣebùgbé ní ìyún Ṣẹ́gun Ògúngbè. Ó mà ti sọ̀rọ̀ lórí ìgbéyàwó wọn tó dàrú. Bẹ́ẹ̀ lobìnrin náà jẹ́ kó di mímọ̀ wípé àwọn èèyàn fún òun ní ìmọ̀ràn kó tó di pé òun pariwo sọ̀rọ̀ síta lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Kì í ṣe ìròyìn mọ́ pé Wùmí Àjíbóyè wọn ló ti kẹ́rù jáde nílé Ṣẹ́gun Ògúngbè tí wọ́n sì ní ìgbéyàwó wọn ti dàrú. Ṣùgbọ́n lọ́sẹ̀ bíi 2 sẹ́yìn tí Wùmí Àjíbóyè ṣòkú ìyá ẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ìní ariwo mà sọ nígbà tí ìròyìn ń jáde wípé ọ̀gá onímọ́tò ìpínlẹ̀ Èkó Alhaji Musiliu Ayinde Akínsànyà MC Olúọmọ ìní Wùmí Àjíbóyè ń fẹ́, àti pé ọ̀rọ̀ fẹ́ ìkọ̀kọ̀ àwọn méjèèjì ó tún kù nǹkan tí ìgbéyàwó wọn àti Ṣẹ́gun Ògúngbè tó fi dàrú. Àsìkò tí wọ́n wá ṣòkú ìyá Wùmí Àjíbóyè tí Alhaji Wàsíù Àyìndé tó kọrin níbẹ̀, tí MC Olúọmọ náà wà níbẹ̀, ṣùgbọ́n tó jẹ́ pé Ṣẹ́gun Ògúngbè nígbà tó wá síbẹ̀ wọ́n ní wọn pọ́n lé dáadáa bó ṣe yẹ kí ọkọ àti ìyàwó pọ́nra wọn lé. Ńlá ariwo máa sọ, èyí ló máa jẹ́ kí Wùmí Àjíbóyè tó fariwo bọnu pé káwọn èèyàn má ba òun àti MC Olúọmọ lórúkọ jẹ́ o. Ó jẹ́ kó di mọ̀ wípé ìròyìn ẹlẹ́jẹ̀ ni ìròyìn pé MC Olúọmọ ń fẹ́ òun tàbí bóyá òun ló da ilé òun rú. Ó ní bó tiẹ̀ jẹ́ pé aláàánú tó máa ń ràn òun lọ́wọ́ ní MC Olúọmọ, ṣùgbọ́n kò sí ọjọ́ kan báyìí tí ọ̀rọ̀ ọ̀fẹ́ tàbí ìbálòpọ̀ tó pa àwọn pọ̀ rí. Ní báyìí Wùmí Àjíbóyè ti wá tú àṣírí. Ó ní òun kò bá má sọ̀rọ̀ lórí ìgbéyàwó òun àti Ṣẹ́gun Ògúngbè tó dàrú tá ń gbé kiri. Ó láwọn èèyàn àwọn ọ̀rẹ́ òun ni wọ́n gba òun nímọ̀ràn. Ó ní wọ́n ní kó má sọ nǹkan kan, ṣùgbọ́n ó ní nígbà tí àwọn kan sọ fún òun wípé ó léwu bóun bá sọ̀rọ̀, tóun náà sì rí i pé Ṣẹ́gun Ògúngbè kò sọ ohunkóhun lórí ọ̀rọ̀ ìgbéyàwó àwọn tí wọ́n ń gbé kiri pé ó dàrú, tó sì jọ pé sọ pé àjọmọ̀ àwọn ni báwọn kò ṣe jọ gbé papọ̀ mọ́. Ó ní ló jẹ́ kóun má sọ̀rọ̀ wípé Ṣẹ́gun Ògúngbè tó yẹ kó sọ̀rọ̀ lórí táwọn jọ panupọ̀ lé lórí, ó ní kò sọ̀rọ̀. Ó ní bó tiẹ̀ jẹ́ pé àwọn ọ̀rẹ́ òun àtàwọn tó súnmọ́ òun pé òun kò gbọ́dọ̀ sọ ohunkóhun lórí awuyewuye tó ń jáde náà, ṣùgbọ́n tó ní nítorí kí wọ́n bá ba òun jẹ́ lórúkọ jẹ́ ni ló ṣe jẹ́ kóun jáde sọ̀rọ̀, tó sì bẹ̀ gbogbo àwọn ọ̀rẹ́ òun àtàwọn tó fún mọ̀ràn náà wípé ká jọ̀wọ́ ká má ṣe bínú nítorí pé òun tàpá sí ìmọ̀ràn tí wọ́n sọ fóun pé kó má ṣe sọ̀rọ̀. Ṣùgbọ́n tó ní tó bá yá kí Ṣẹ́gun Ògúngbè náà kó lọ sọ̀rọ̀ jáde nítorí pé bóun ṣe kúrò nílé ẹ̀ àti tó ń ṣẹlẹ̀ àwọn jọ mọ̀ sí ni. Ṣùgbọ́n bó ṣe dákẹ́ yìí tó jẹ́ káwọn èèyàn máa yẹ̀yẹ́ òun, kò ṣe nǹkan tó bójúmu rárá àti rárá.